Níbo ni ìwọ wà lọ́jọ́ 3 oṣù kínní ọdún 1949, ìyún the 3rd of January 1949, nígbà tí àwọn obìnrin kóra wọn jọ tí wọ́n lé kábíyèsí Aláké ti ìlú Ẹ̀gbá, ìyún Aláké ìlú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn àsìkò yìí, tí wọ́n lé kábíyèsí kúrò láàfin? Ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbì tó mi gbogbo orílẹ̀-èdè tìtì ní ìṣẹ̀lẹ̀ tá a fẹ́ gbéyẹ̀wò yìí. Ọjọ́ 28 oṣù karùn-ún ọdún 1920, ìyún the 28th of May 1920, ìní Ọba Ọládàpọ̀ Samuel Adémọ́lá Adémọ́lá kejì gorí ìtẹ́ gẹ́gẹ́ bí Aláké tìlú Ẹ̀gbá. Lásìkò tá à ń sọ yìí, orílẹ̀-èdè Nàìjíríà kò tí ì gba òmìnira kúrò lọ́wọ́ àwọn òyìnbó amúnisìn. Àwọn òyìnbó ló sì ń ṣàkóso gbogbo Nàìjíríà. Nígbà tó máa di ọdún 1918, àwọn òyìnbó ṣàkíyèsí wípé owó tó ń wọlé fún wọn kò tó nǹkan mọ́, ìyún owó orí tí wọ́n ń gbà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ronú pé ọ̀nà wo ni àwọn máa gbà tí owó orí náà yóò tún fi máa pọ̀ sí i. Kò pẹ́ tí ọba Ọládàpọ̀ Samuel Adémọ́lá tó di Aláké ìlú Ẹ̀gbá lọ́dún 1920, ilà àwọn òyìnbó bá ṣèpàdé pé ọ̀nà wo tún ni owó orí yóò fi máa pọ̀ sí fáwọn, tí wọ́n sì pinnu pé káwọn máa gba owó orí lọ́wọ́ àwọn obìnrin tí wọn kì í sanwó orí tẹ́lẹ̀. Ṣe láyé ọjọ́ sí, ọkùnrin nìkan ló ń sanwó orí. Báwọn ọkùnrin bá ti sanwó orí, ìgbàgbọ́ wà pé wọ́n ti sanwó orí ti àwọn ìyàwó wọn náà mọ́. Ṣùgbọ́n láti túbọ̀ rí owó sí, àwọn òyìnbó gbé òfin jáde pé gbogbo obìnrin pátápátá ni wọ́n gbọ́dọ̀ máa san owó orí. Gbàrà tí ọba Ọládàpọ̀ Samuel Adémọ́lá Adémọ́lá kejì tó jẹ́ Aláké ìlú Ẹ̀gbá tó ṣàtìlẹ́yìn fún àwọn òyìnbó tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gba owó orí lọ́wọ́ àwọn obìnrin, inú obìnrin ajìjàǹgbara nì Fúnmiláyọ̀ Ransome Kuti ó ti faraya. Ó bẹ̀rẹ̀ sí ní kó àwọn obìnrin jọ, wọ́n bẹ̀rẹ̀ ìpàdé lórí bí àwọn yóò ṣe fòpin sí owó orí táwọn obìnrin ń san. Báyìí ni Fúnmiláyọ̀ Ransome Kuti ó bẹ̀rẹ̀ ìpàdé. Òun àti àbúrò ọkọ ẹ̀ kan tí wọ́n ń pè ní Grace Ẹniọlá Ṣóyínká ni wọ́n jọ ń ṣíwájú ìpàdé àwọn obìnrin. Wọ́n bẹ̀rẹ̀ sí ní máa bára wọn sọ̀rọ̀ ìpè ẹ̀já kóra wa jọ o, ká gbára wa lọ́wọ́ ẹrú yìí, ká gbára wa lọ́wọ́ pé obìnrin bìnrin yóò máa sanwó orí lẹ́yìn táwọn ọkọ wa ti ń san. Bí eré bí eré, àwọn obìnrin ń pọ̀, wọ́n ń kóra wọn jọ, wọ́n ń pọ̀, wọ́n ń lé lógún, wọ́n ń lé lọ́gbọ̀n, wọ́n ń wọ ẹgbẹ̀rún. Nígbà tí wọ́n ti ń pọ̀, òní Fúnmiláyọ̀ Ransome Kuti ló dá ẹgbẹ́ lẹ̀. Ó pe ẹgbẹ́ yìí ní Abẹ́òkúta Women's Union. Gbọ́ mi dáadáa o, Abẹ́òkúta Women's Union, ìyẹn HAWU, ìlórúkọ ẹgbẹ́ tí Fúnmiláyọ̀ Ransome Kuti dá sílẹ̀ láti jìjàǹgbara kúrò lọ́wọ́ owó orí táwọn obìnrin ń san ní ìlú Ẹ̀gbá. Nígbà tó máa di ọdún 1946, ìlú Ẹ̀gbá ti ń gbóná, àwọn obìnrin ti ń dá wàhálà lẹ̀ ipe o, àwọn ò ní gbà o, àwọn ò ní owó orí kan táwọn ó san mọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní máa kọ lẹ́tà oríṣiríṣi sí Aláké ìlú Ẹ̀gbá wípé ìwọ Aláké ìlú Ẹ̀gbá, ìwọ àtàwọn òyìnbó amúnisìn ilẹ̀ ẹjọ́ ńlẹ̀ díẹ̀ pòpọ̀, báwọn èèyàn sọ̀rọ̀, àwọn ò lówó orí kan tá a fẹ́ san mọ́ o. Ṣùgbọ́n o, pẹ̀lú gbogbo lẹ́tà àkìlọ̀ táwọn obìnrin tí Fúnmiláyọ̀ Ransome Kuti àtàbúrò ọkọ ẹ̀ Grace Ẹniọlá Ṣóyínká ń kọ, kò máa wọ Aláké ìlú Ẹ̀gbá létí o. Níṣe ni wọ́n kọ tí ikún sí gbogbo ẹ̀dùn ọkàn àwọn obìnrin yìí. Nígbà tó máa dọdún 1947, Fúnmiláyọ̀ Ransome Kuti pẹ̀lú àwọn ìṣòǹgbé rẹ̀ tí wọ́n jọ dẹ́gbẹ́ Abẹ́òkúta Women's Union sílẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní tú àṣírí Aláké ìlú Ẹ̀gbá àti àwọn òyìnbó. Gbogbo bí wọ́n ṣe ń gba owó orí àti tí wọ́n ń fi owó orí ṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ síta. Ìyí ó bí àwọn òyìnbó nínú àti Aláké ìlú Ẹ̀gbá. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kó àwọn obìnrin tí wọ́n ń fẹ̀hónú hàn, tí wọ́n ń tú àṣírí wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní tì wọ́n mọ́lé. Ìbínú èyí ni Fúnmiláyọ̀ Ransome Kuti ó máa kó àwọn obìnrin tí wọ́n tó 10,000, ìyẹn 10,000 women, ó kó wọn jọ lọ́jọ́ 8 oṣù kejìlá ọdún 1948. Gbọ́ lẹ́ẹ̀kan sí o, the 8th of December 1948. Ó bẹ̀rẹ̀ sí ní lọ máa ṣèfẹ̀hónúhàn níwájú ààfin Aláké wípé gbogbo àwọn obìnrin tí wọ́n mú tì sátìmọ́lé, wọ́n gbọ́dọ̀ tú wọn sílẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ tó ń gbádùn tẹlifíṣàn Yorùbá Tòótọ́, láàrin ọjọ́ 8 oṣù kejìlá ọdún 1948 sí ọjọ́ 10 oṣù kejìlá ọdún 1948 ìní Fúnmiláyọ̀ Ransome Kuti àti àwọn obìnrin tí wọ́n tó 10,000 ni wọ́n fi ń sùn síwájú ààfin Aláké wípé kí wọ́n tú àwọn obìnrin sílẹ̀ fún àwọn. Ẹ̀yìn ò rẹ̀yìn, nígbà tí wàhálà yìí pọ̀, Aláké Ẹ̀gbá ó tú àwọn obìnrin tí wọ́n kó sílẹ̀ o. Báyìí ni Aláké ìlú Ẹ̀gbá àti gbogbo àwọn àgbààgbà ìlú Ẹ̀gbá wọ́n forí korí. Wọ́n ní kí làwọn lè ṣe táwọn á fi kápá Fúnmiláyọ̀ Ransome Kuti. Láyé ọjọ́ sí, kinní kan wà tó fi ń kápá obìnrin tóbìnrin ò gbọ́dọ̀ rí, ìyún orò. Báyìí ni Aláké Ẹ̀gbá àtàwọn àgbàlú Ẹ̀gbá pinnu pé kí àwọn gbé orò jáde, kí àwọn fi lé Fúnmiláyọ̀ Ransome Kuti àtàwọn ọmọbìnrin tó kó lẹ́yìn tán fi ń ṣèwọ́de kiri, kí wọ́n má lè ṣèwọ́de mọ́. Ṣùgbọ́n o, kàyéfì ńlá ló jẹ́.
Pé ńgbà tí wọ́n gbé orò jáde, Fúnmiláyọ̀ Ransome Kuti lọ kojú àwọn olóró tán lóbìnrin ò gbọ́dọ̀ rí o. Ó gba igi orò lọ́wọ́ wọn, ó lù wọ́n nílùkulù, àwọn olóró má sá lọ o. Ìṣẹ̀lẹ̀ yìí mi gbogbo ìlú Ẹ̀gbá títì, ìlú Ẹ̀gbá dàrú gbúrúgbúrú. Òǹkálukú bẹ̀rẹ̀ sí ní kọ ha, èèmọ̀ màrí o, obìnrin bìnrin má fojú róró, obìnrin má gba igi orò, ó má lé àwọn olóró kàbàkàbà. Báyìí ni wàhálà àwọn obìnrin má gba gbogbo ìlú Ẹ̀gbá kan o, tó mi gbogbo Nàìjíríà títì, tí ẹ̀rù bà ìjọba àwọn òyìnbó amúnisìn. Nígbà tó yá, Fúnmiláyọ̀ kó àwọn obìnrin tí ó tó 20,000, ìyún 20,000 women, ó kó wọn jọ lọ́jọ́ kẹta oṣù kínní ọdún 1949, ìyún the 3rd of January 1949. Wọ́n gba ààfin Aláké ìlú Ẹ̀gbá lọ. Orin kan ni wọ́n kọ lọ́jọ́ náà lọ́hùn, gbogbo ìlú Ẹ̀gbá pátápátá ní ò lè gbàgbé orin yìí. Kódà wọ́n sì ń kọrin yìí dásìkò yìí. Orin tí Fúnmiláyọ̀ Ransome Kuti tó ń ṣíwájú àwọn obìnrin 20, obìnrin 20,000, ìyún 20,000 women, kọ lọ́jọ́ náà láti fi lé Aláké Ẹ̀gbá kúrò láàfin rẹ̀ ni pé Ìdòwú, ìyún Aláké Ẹ̀gbá ló ń jẹ́ Ìdòwú, ó ti lo nǹkan ọmọkùnrin rẹ̀ láti fi ṣe ọkọ fún wa lónìí, àwa gan ó lo nǹkan ọmọbìnrin wa láti fi ṣọkọ fún ẹ. Ẹ̀yin ọkùnrin, nǹkan ọmọbìnrin yóò gbẹ̀san lónìí o. Báyìí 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 lórin ṣe lọ. Orin ni wọ́n kọ tí wọ́n sì fi lé Aláké tìlú Ẹ̀gbá, Ọba Ọládàpọ̀ Samuel Adémọ́lá Adémọ́lá kejì, kúrò láàfin. Ìtìjú ni kábíyèsí fi fa ààfin sílẹ̀, tó sì jẹ́ pé Déjì ìlú Àkúrẹ́, ìyún Ọba Fúnbíowó Adéṣídà, ìlú gba kábíyèsí lálejò. Báyìí ni àwọn obìnrin ìlú Ẹ̀gbá ni wọ́n bọ́ lọ́wọ́ owó orí tí wọ́n ń san, tí wọ́n sì san owó orí fún ìjọba òyìnbó amúnisìn mọ́. Ṣùgbọ́n o, lẹ́yìn ọdún 2 ìní Ọba Ọládàpọ̀ Samuel Adémọ́lá, ìyún Aláké Ẹ̀gbá, tí Fúnmiláyọ̀ Ransome Kuti àtàwọn obìnrin ẹgbẹ́ lẹ́kọ̀ọ́ láàfin, ló padà sílùú Ẹ̀gbá tó sì tún ń jọba ẹ̀ lọ. Bó tilẹ̀ jẹ́ pé àwọn obìnrin sì ń padà sanwó orí nígbà tó pẹ́, ṣùgbọ́n Fúnmiláyọ̀ Ransome Kuti àti àbúrò ọkọ ẹ̀, ìyún Grace Ẹniọlá Ṣóyínká, wọ́n gbà wọ́n kúrò ní òkú ẹrú fún àìmọye ọdún láti máa sanwó orí. Fún àǹfààní gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo tẹlifíṣàn Yorùbá Tòótọ́ yìí, Fúnmiláyọ̀ Ransome Kuti tá à ń sọ yìí, òun ló bí gbajúgbajà akọni olórin nì, ìyún Fẹlá Aníkúlápó Kútì, tó ti dolóògbé báyìí. Àbúrò ọkọ ẹ̀ tí wọ́n jọ síwájú jàǹgbara ọjọ́ sí, ìyún Grace Ẹniọlá Ṣóyínká, òun ló mà bí gbajúmọ̀ ọ̀mọ̀wé ilẹ̀ Yorùbá nì tó jẹ́ ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká. Ẹ̀yin ọmọ Yorùbá Tòótọ́, ọ̀sẹ̀ tó ń bọ̀ la ó tún máa pàdé ní abala yìí, nígbà tí a ó tún mú ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbè míì tó mi gbogbo orílẹ̀-èdè títì wá fún yín. Ṣùgbọ́n kó tó dìgbà náà o, ẹ má gbàgbé, bí ẹ̀yin bá wà lórílẹ̀-èdè Nàìjíríà, níbikíbi tẹ́ ẹ bá wà, ilẹ̀ Yorùbá ni, ilẹ̀ Haúsá ni, ilẹ̀ Ìgbò, gbogbo ẹ̀ pátá níwé ìròyìn Yorùbá Tòótọ́ ń dé lọ́sọ̀ọ̀sẹ̀. 100 náírà péré là ń rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ fẹ́ bá wa sọ̀rọ̀ tàbí ẹ fẹ́ béèrè nǹkan tó rújú, ẹ pè wá sórí nọ́mbà fóònù tẹ́ ẹ ti mọ̀ yín náà ni 08052009427. Gbọ́ lẹ́ẹ̀kan sí o, 08052009427. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ tá ó tún pàdé, àwa la ó máa ṣe nǹkan o, nǹkan ò ní í ṣe wá. Ó dàbọ̀.